Kú dédé àsìkò yìí o, gbogbo olólùfẹ́ wa káàkiri ọgbà ayélujára tí ń wò wá àti tí ń gbọ́ wa. A ti wà pẹ̀lú bàbá wa, Prophet Dr. Michael Ọlọ́runbẹ tinú ìjọ Lord God Liveth Ministry. Bàbá, ẹ kú dédé àsìkò yìí sà.
Mo kí gbogbo ẹni ojú tó ń wò mí lórúkọ Jésù, ẹ ó rògòlò.
Àmín Jésù. Bàbá, tá a bá ń sọ̀rọ̀ ọmọ ológo, ọmọ ológo, bàbá, ní pàtàkì ọmọ Ọlọ́run onígbàgbọ́, kí ni ìtumọ̀ ètò àdúrà, ètò yàtọ̀ sí àdúrà, ètò tí àwọn Yorùbá máa ń pè ní ájò, kí ni ìtumọ̀ ẹ̀ ní ti ọmọ ológo, ní ti onígbàgbọ́? Ṣé kò lòdì sí ẹ̀sìn gẹ́gẹ́ bí ọmọ onígbàgbọ́? Because ọ̀pọ̀ ti nígbàgbọ́ pé ẹ máa sọ pé ètò ìlànà ètò tí a mọ̀ sí ájò, ọ̀pọ̀ ti kà á kún pé àbíyá bóyá yàn ṣẹbọ. Bàbá, kí ni ìyàtọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ ṣe olóòtú gbé mi débẹ̀. Ṣe rí ètò gangan ní àdúrà. Àdúrà dé gangan ní ètò.
Ẹ bá yàn ní.
Tẹ́ ẹ bá rí Ọlọ́run tó dá wa yẹn gan, Ọlọ́run ètò ni. Ẹ wo nínú ìwé Luke tí wọ́n pinnu àti sọ obìnrin yẹn lókò nínú Luke chapter 8, and then ẹ rí pé Jésù mú ọwọ́, ó bẹ̀rẹ̀ sí fi ọwọ́ kọ̀ọ̀kan sílẹ̀ nílẹ̀ tí gbogbo àwọn tó ń mú òkúta láti sọ obìnrin yẹn lókúta. Ó ṣe ètò kan nílẹ̀, ètò tó ṣe nílẹ̀ mú kí gbogbo wọn jòkúta yẹn dànù kan lọ. Ẹ rí i pé nígbà tí ó fẹ́ lajú ẹlòmíì, Jésù á kún itọ́, á bù sí amọ̀ nílẹ̀, á pò pọ̀, á ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ sí i. Ẹ rí now direct pé ó lọ sí bí wọ́n ṣe bí agbára ètò ìṣẹ̀dá, agbára ètò ìṣẹ̀dá now láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Jésù gangan gangan Ọlọ́run ni. Ṣé mọ̀ pé ẹni tó kò ní ṣòro fẹ́ni tó ń ṣe nǹkan tó yẹ pé òun ló ṣe nǹkan ẹ̀ láti ṣàtúnṣe. Ó dá ènìyàn, ó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ọlọ́run rán ẹ̀mí rẹ̀ wá sáyé, ó di olùgbàlà lẹ́wọ̀ aran. Àní tẹ́ bá wo performance náà, bí Ọlọ́run ti ṣe gan tó dá ènìyàn tó ṣe létò, ẹ lọ bu yẹ̀pẹ̀ wá, ẹ ṣe gbá, ẹ ṣàwo, tó wá mí sí now. Bẹ́ẹ̀ náà lòun gan náà ṣe máa ń ṣe gbogbo nǹkan lé ayé pé á mú kínní, á mú mélè, á mú mélè, á mú mélè, á kó pọ̀, á ṣe bọ̀, á mí sí, á dẹ̀ di nǹkan tó fẹ́. Kò yẹ yín sìn? Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tó jọ́mọ ológo, nítorí ẹ̀sìn tí oníkálukú tó ń sìn àti pé ibi tí wọ́n kan rí àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ́ nínú ẹ̀sìn, ó jẹ́ kẹ́lòmíì máa wo ètò bí nǹkan ìnira wípé Àbí nǹkan ayé, àbí nǹkan kan tó jẹ́ pé ó di dandan ó lọ gbà lọ́wọ́ èṣù.
Bí nǹkan ẹbọ.
Now ẹ wá wò, Jésù wípé gbogbo agbára láyé àti lọ́run òun láti fi fún mi. Irú nǹkan tá à ń ṣe yìí, tá a ṣe sílẹ̀ yìí, agbára Ọlọ́run ni, ìmísí Ọlọ́run ni, ipasẹ̀ ẹ̀mí mímọ́ ni. Àwọn nǹkan wọ̀nyí ni Ọlọ́run fún Sọlómọ́nù kí Sọlómọ́nù tó di ẹni tó ní ọlá àti ọrọ̀ láyé. Ó fún láṣìírí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tó o bá súnmọ́ Ọlọ́run, wàá rí òdodo ẹ̀. Bẹ́ẹ̀ tó bá súnmọ́ wòlíì, wàá rí òdodo wòlíì. This is ìrun tó jẹ́ ẹ̀bùn tí àwọn wòlíì ní nìyí. Láwọn tó bá jẹ́ wòlíì Ọlọ́run, ó gbọ́dọ̀ nírú àwọn ẹ̀bùn àsọtẹ́lẹ̀, ìran tàbí Ètò.
ètò.
Tí ò bá ti ní, kò pé ní wòlíì.
Bàbá, ọmọ ológo tó wá ń sánná kiri, tó ti gbà àwẹ̀ gbà, tó ti ṣàdúrà, tó ti káàkiri káàkiri.
Bàbá, irú wọn lọ́lọ́run ṣètò yìí fún. Àwọn ọmọ Ọlọ́run tán ti dààmú dààmú, tán ti pẹ́ nínú àdúrà, irú àwọn tó jẹ́ pé ó jẹ́ kó ti kọ́lé, tó ti ra lẹ̀ 13 years, 30 years sẹ́yìn tí ò rí kọ́, irú àwọn tán ṣí, tán lọ yáwó, tán ṣí bọ́, tán ṣí company, ẹlòmíràn ti gbalẹ̀ wọn. Ọlọ́run sì máa ṣe kó gbàgbọ́ ní sà. Àwọn ètò yìí, ó máa mú ògo ẹ̀ padà tó máa fi rí ògo ẹ̀ lò.
Bàbá,
Àwọn ètò tó Ọlọ́run gbé kalẹ̀ yìí, ó máa mú kíṣẹ́ ìyanu tí ò ṣẹlẹ̀ rí, tí ò gbọ́ rí, kó ṣí, àfi tí iye ò bá ṣí. Ìyẹn ni mo sọ pé kéèyàn tó wá sọ́dọ̀ mi, àbí kó tó rí pòun gbà mí gbọ́, kó gbàdúrà sọ́lọ́run, fi arákùnrin yìí hàn mí. Tó bá jẹ́ wòlíì ẹni tó rán sí gbogbo ènìyàn, jẹ́ kémi náà jàǹfààní national cake èyí tí Ọlọ́run lò yìí. This is national cake fún gbogbo àwọn ọmọ onígbàgbọ́. Ètò yìí kò dùn wọ́n lọ́wọ́ láti má sin Ọlọ́run, kò ní kán wá sin nǹkan àbí kán wá bọ nǹkan kan. Ètò yìí wà fún yín pé kí wọ́n tún fi gbàdúrà, bóyá ẹni tó ti rò pé Ọlọ́run ò lè lànà, bóyá ẹni tó ti rò pé Ọlọ́run ò lè bùkún un, bóyá ẹni tó ti rò pé Ọlọ́run ò lè sọ̀hún dolówó, kò lè sọ̀hún dọ́lọ́lá. Tó bá ti sọ fún mi nǹkan tóun fẹ́, ipò kan ló ń fẹ́ ni, ó fẹ́ náwó láyé ni, ó fẹ́ ṣe rere ni, Ó ń fẹ́ iṣẹ́ ayọ̀ ni, ó fẹ́ gbàwé ìgbélùú nílùú òyìnbó ni, ó ń wá kóun dá company yẹn sílẹ̀ ni, ó ń wá kóun ṣe àṣeyọrí ni. Tírú èèyàn bẹ́ẹ̀ tó bá lè pè mí lórí aago, tí ó bẹ̀rẹ̀ sí lo àwọn nǹkan ètò yìí, ayé ẹ̀ ti dáa.
Ó yẹ bá a pẹ̀rẹ̀ ká sọ̀rọ̀ náà.
070 360.
070. 360.
387.
387.
57.
57.
Gbogbo ibikíbi ni gbogbo àwọn ọmọ ológo náà ti ń lù báyìí nísìn, wọ́n dẹ̀ ń jèrè ẹ̀. Ìwọ tó ń fojú Àtúwà lókè òkun ní wọn àti lẹ́nìwẹ̀, ojoojúmọ́ là ń dín oṣù ẹ̀lẹ̀.
Àtàwọn tó wà lókè òkun.
Òde Àbújá ni o, Port Harcourt ni o, Ìbíní ni o, Kwara ni o, Ìbàdàn ni o.
Ìbéèrè kan Ṣé nọ́mbà yẹn, ṣé WhatsApp nọ́mbà yín ni?
Kò sí. WhatsApp number ni.
070360387 Kan sí 070 36 03 87 57.
57, bẹ́ẹ̀.